Ò ní mọ́ kọjọ́ máa là, àwa máa là sí àsí àsí gbogbo nǹkan rere ni. Ojúmọ́ ò ní mọ́ kọjọ́ máa là, my people, ẹ máa là sí nǹkan ńláńlá, sí rere, and we will surely get this justice. Yes. Ó dìgbà tẹ́ bá mú orúkọ mi kúrò lẹ́nu so we can further more our investigation. You can take me out. Ìtẹ̀lé yín délé. Mi ò bá yín wà ń bẹ̀. Ẹ kọ petition, wọ́n á kọ̀ fún wa fún petition. Ibẹ̀ kọ́ lẹ ti máa mọ̀ pé jò lọ́wọ́ nú. Ẹ kọ petition, wọ́n á kọ̀ fún wa fún petition. Two portion of rice. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé jò lọ́wọ́ nú now. For no reason. For no reason. They handcuff me for no reason. My hand come swell up. I come dey cry. Water full bucket o, water full bucket. Ah, ó ṣe fún mi, ah. Hey. My lawyer was there. When my lawyer came, mo láti ṣubú. I was shaking because I can't take it anymore. There's heat there. The place is smelling. They handcuff my hand tight. Ó wá dàbí pé if you die there, they will just say it's a mistake. They are looking for a way to just. And now I'm saying it that if anything happened to me, bí kankan tí ẹ lè ṣe mí mọ̀, mo kàn ń já yín ni. Kẹ́kọ̀ọ́ máa mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Ẹ̀ ń call for no reason fún petition. You invite me. I went there to sign myself. Mo lọ bẹ̀ lọ sign. I went there to sign. No invitation. They did the same thing tó ṣe nígbà tó post me wanted. No invitation. I don't know. I don't even know Nigeria work like that. No invitation, nothing, nothing. Mi ò mọ̀ pé bọ́ọ̀ máa ń ṣiṣẹ́ náà. They will just see you on the road. They will kidnap you. They will do this. They will do that. Because I went there to sign on my own. I went there to sign. But you know, man sign every Tuesday. I went there to sign. Then they asked me to wait. That I have some questions to answer. Mo gbà, I stayed. Mo dúró. Next thing, and they call someone kinikan kinikan. He came with handcuff and he handcuffed me. He handcuffed me for no reason. You kill my friend, you are still doing me anyhow. You won't gain anything but shame and death, untimely death. You kill my friend and you still doing me anyhow. Ṣó lágbára tọ́lọ́run ni? Ṣó lówó táwọn kan ní? Ò lówó, you have nothing. O ní anything. O ní nǹkan kan mẹ́rin. O ní anything. O ní anything jàre. O kàn ń bẹ́ ni. O kàn ń bẹ́ ni. You guys, please, I need to sleep. Mo fẹ́ sùn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sùn. I've not even sleep since yesterday. I mean, tí sùn. Let me just sleep, please. I want to wake up around that 3 or 2. Yes. Tuesday is Tuesday. When I get there, anytime I get there, I go sign. Na Tuesday I still reach there. If you like, make una reach there again. Make una do iṣẹ́ bàṣà bàṣà. I won't fuck with you. I won't fall for you. I'm not scared. Everyone will die. But ń pé ẹ̀yin, you will kill this man. Look at this man very well. Ta, pẹ́. Not me. Let me go and sleep. Let me relax. Let me cool my brain. Let me cool my fucking brain. Kí n cool brain mi. Kí brain mi settle. Kí brain mi cool, baby. Eh, baby. Mo fẹ́ cool brain mi, baby. Àwọn èèyàn kan ti ń kún mi sí àṣà. Well, I love you guys. I swear to God, let me relax, please. I love you all. We'll see you soon. I just want you guys to hold my words and work on it. Ask them these questions. Mohbad was fine when he left Prime, and Mohbad did not touch Glass, any glass. Love by Faith tó ṣe láyẹn wá sí a sí a sí a, ó ti mọ̀ nǹkan tí mo like. Ah, ooo. Eléyìí fẹ́ mú mi mọ́lẹ̀ pẹ̀lú, eléyìí fẹ́ mú mi mọ́lẹ̀ pẹ̀lú lion yẹn ni o. Ah, dẹ̀ mọ̀ pé mo like lion. Irọ́ ni, I will go. The lie, if you like do one more, I will go. I bob. Do one lion more. One more, one more. I should wait. Do one lion more. Ṣe fẹ́ máa pè mí ní ṣé? Thank God you guys are calling me. Love by Faith kọ́ ló ṣe ni. Uh-uh.